Hello.
Bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, tí àwọn olóṣèlú lọ́tùn-ún lósì tó sì ti ń múra, pàápàá bí àwọn olóṣèlú alátakò bá ṣe ń kóra wọn jọ láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun náà ń ṣe ọ̀rọ̀ ààrẹ ní àràbà túnramú odò ń gbárèrè lọ. Níṣẹ́ ni àṣírí nǹkan tí gbajúgbajà olóṣèlú ni tó jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kano, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, níṣẹ́ ni àwọn nǹkan tó ń béèrè lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC láti darapọ̀ mọ́ wọn kí ètò ìdìbò ààrẹ ọdún 2027 náà kó tó dé, níṣẹ́ ni àṣírí ẹ̀ ló ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o. Ẹ rántí pé láti bí oṣù mélòó kan ní awuyewuye ti ń lọ wípé Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, tí ò sí àní-àní pé òun ni olóṣèlú tó ní ìpínlẹ̀ Kano tí ìbò ti pọ̀jù nílẹ̀ Haúsá, ní awuyewuye ń lọ pé ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí ó ti fìgbà kan rí wà nínú ẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó dì mọ̀ pé òun gan ni olóṣèlú tó wu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jù láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé ó ní kìmí nílẹ̀ ní ìpínlẹ̀ Kano tí ìbò àwọn Haúsá pọ̀ sí jù, àti pé ní gbogbo ilẹ̀ Haúsá àti láàrin àwọn Haúsá tí wọ́n wà káàkiri Nàìjíríà, Kwankwaso ẹni olóṣèlú tó tún lẹ́nu lẹ́yìn ikú olóògbé Muhammadu Buhari. Láti ìgbà náà ìní awuyewuye mà ti ń lọ pé Kwankwaso yóò darapọ̀, yóò darapọ̀, ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Kwankwaso kò tí ì darapọ̀. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ní Kwankwaso ló sọ̀rọ̀ kan ibi tó ti jẹ́ kó di mímọ̀ wípé bóun yóò bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, àwọn nǹkan kan gbọ́dọ̀ wà tí wọ́n gbọ́dọ̀ ṣe, èèyàn pé àwọn gbọ́dọ̀ tọwọ́ bọ̀wé àdéhùn, nítorí pé òun ò lè jẹ́ kẹ́nìyàn kan lo òun ká dalẹ̀ òun, tó sì jẹ́ kó di mímọ̀ pé òun yóò bá wọn tọwọ́ bọ̀wé àdéhùn láti sọ àwọn nǹkan tí òun fẹ́. Ṣùgbọ́n kí ni Kwankwaso, kí ni nǹkan tó fẹ́? Kí ni ìbéèrè táwọn èèyàn ń béèrè tí ó sì yí ọ̀pọ̀ èèyàn? Kódà tó jẹ́ pé ọ̀pọ̀ oníròyìn ló ti ń ṣèwádìí pé kí ni àwọn nǹkan tí Kwankwaso ń fẹ́. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó ti gbọ́ nǹkan tí Kwankwaso ń fẹ́ o látọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ, èèyàn àwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń bá ṣiṣẹ́. Wọ́n fà àṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé yàtọ̀ sí ìgbàgbọ́ ọ̀pọ̀ èèyàn, wọ́n ní nǹkan tó jẹ́ kókó jù tí Kwankwaso ń béèrè lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC báyìí ni pé bóun bá fi darapọ̀ mọ́ wọn, nǹkan àkọ́kọ́ tó ń fẹ́ jù ònìkan kọ́ fún gómìnà ìpínlẹ̀ Kánò lásìkò yìí, Gómìnà Abba Yusuf, kan kọ́ fún un ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC, èèyàn tíkẹ́ẹ̀tì gómìnà, pé kò sẹ́ni tí yóò bá du tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ gómìnà náà. Bẹ́ẹ̀ la gbọ́ pé Kwankwaso tún ń béèrè láti ṣe igbákejì Tinubu tàbí ká fún un ní ipò pàtàkì ńlá kan nínú ìjọba Tinubu lérògbà láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027.